Bí ẹ ṣe ń ka ìròyìn yìí, nǹkan ò lọ déédé rárá láàrin igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, ìyẹn ẹni tó ṣe igbákejì ààrẹ lórílẹ̀‐èdè yìí láàrin ọdún 1999 sọ́dún 2027, tó tún díje du ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) lọ́dún 2019 àtọdún 2023, ìyẹn Alhaji Atiku Abubakar, àti gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ọlọ́lá jùlọ, Gómìnà Nurudeen Jackson Adémọlá Adeleke. Pẹ̀lú bí àwọn méjèèjì bá ṣe ní tirẹ́là ó ti gba àárín wọn o, tó sì jẹ́ pé ọ̀rọ̀ òṣèlú òun gan ni tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ó fa ìjà láàrin Adeleke àti Àtíkù tó súnmọ́ra wọn. Ẹ rántí pé bàbá ń sọ àwọn tó súnmọ́ra wọn nínú ẹgbẹ́ òṣèlú PDP, Àtíkù àti Adeleke wọ́n súnmọ́ra wọn tó sì máa ń ṣàtìlẹ́yìn fúnra wọn. Kódà nígbà tí ojú ogun le fún Adeleke nínú ẹgbẹ́ òṣèlú PDP lásìkò tó fẹ́ ṣe gómìnà nínú ètò ìdìbò gómìnà ọdún 2022, tọ́pọ̀ àwọn alágbára PDP tó kọ̀yìn sí, pàápàá ẹni tí ó tún jọ jẹ́ ọmọ ẹgbẹ́ kan náà nílẹ̀ Yorùbá, èyí gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́, tí kò ṣàtìlẹ́yìn fún láti di gómìnà. Àtíkù òun ni ó dúró ti gómìnà Adémọ́lá Adélékè ńgbà náà, tó ṣe ìrànlọ́wọ́ fún wọn, tó sì jọ kọ́bọ̀ lùbọ́ tí wọ́n fi jáwé olúborí gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́dún 2022. Ní báyìí, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ààrẹ àwọn méjèèjì ti dàrú. Bẹ́ẹ̀ la gbọ́ pé láti ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn làṣírí ní ìjà náà ti bẹ̀rẹ̀, ṣùgbọ́n tó jẹ́ pé níbi ayẹyẹ ìwúyè ọwọ́ Ọbọ̀kún ilẹ̀ Ìjẹ̀ṣà tuntun, Ọba Aládésùyè Haastrup, tó wáyé lọ́jọ́ 23 oṣù karùn-ún ọjọ́ tá a wà yìí, ìyún ọjọ́ Ẹtì tí í ṣe Friday ọ̀sẹ̀ tó kọjá, làṣírí náà tú. Ǹjẹ́ báwo làṣírí ṣe tú nípasẹ̀ ayẹyẹ ìwúyè ọwọ́ Ọbọ̀kún? Níṣe ni Àtíkù nígbà tó wá síbi ayẹyẹ náà, níṣe ni kò dé ọ̀dọ̀ Adeleke tó yẹ kó dé sí, tó yẹ kó gbà á lálejò ní ilé ìjọba, tó sì jẹ́ pé ọ̀dọ̀ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀gbẹ́ni Abdulrauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá, ilé ẹ̀ ló dé sí. Òun àti Arẹ́gbẹ́ṣọlá náà sì jọ lọ síbi ayẹyẹ ìwúyè náà. Kódà níbi ayẹyẹ ìwúyè lòun àti Adeleke ṣẹ̀ṣẹ̀ ṣe ń pàdé. A sì gbọ́ pé ọ̀rọ̀ náà ó dùn Adeleke àti àwọn adarí ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ọ̀ṣun, pàápàá olóyè Bísí ti Sunday, Bísí Sunday tó jẹ́ alága wọn, nítorí tí wọ́n ní kò yẹ kí Àtíkù kó lè ṣerú nǹkan bẹ́ẹ̀, kó jẹ́ pé àwọn táwọn jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú ẹ̀ ó pa wọn tì, ó sì lọ ń bá Arẹ́gbẹ́ṣọlá tó wà nínú ẹgbẹ́ òṣèlú alátakò ṣe. Ǹjẹ́ kí ló wáá fa ìdí ìjà àwọn méjèèjì? Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ wípé àṣírí tú sí Àtíkù lọ́wọ́ pé Adeleke ó ti ṣe ìpàdé pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ṣiṣẹ́ fún sáà kejì, tí Tinubu náà sì jẹ́ k'Adeleke kó jáwé olúborí lọ́dún tó ń bọ̀ ní ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọn ní inú tún bí Àtíkù pé ìpàdé táwọn gómìnà PDP tán ṣe lọ́sẹ̀ bíi 2 sẹ́yìn, níbi tán ti kéde pé àwọn ò ní darapọ̀ mọ́ Àtíkù láti kó gba àwọn ẹgbẹ́ òṣèlú alátakò jọ láti parapọ̀ kojú Tinubu. Wọn ní ọ̀rọ̀ náà dùn Àtíkù pé Adeleke náà wà nínú wọn, Àtíkù náà ti ń ṣiṣẹ́ pẹ̀lú Tinubu. Eléyìí la gbọ́ pé ó bẹ̀rẹ̀ ó fa ìjà wọn, tó sì jẹ́ kí Àtíkù kó má tiẹ̀ wulẹ̀ ya ọ̀dọ̀ Adeleke nígbà tó lọ síbi ayẹyẹ ìwúyè ọwọ́ Ọbọ̀kún ilẹ̀ Ìjẹ̀ṣà lọ́jọ́ Ẹtì tí í ṣe Friday ọ̀sẹ̀ tí ó kọjá yìí.